Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí nǹkan méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ẹ má wá jẹ́ ká gbàgbé gbogbo ohun tí wọ́n ti kọ́ wa pátá. Ọwọ́ àlàáfíà wa ní kí ẹ jẹ́ kí a fi sí, ká má bàa fi jẹun. Wọ́n sì ní sá bólóògùn ti ṣe wí, bọ́n ṣe ní ká ti ṣe mú ṣe ìmúlò rẹ̀ náà ní kí ẹ jẹ́ kí a ṣe ìmúlò rẹ̀. Ẹ sì mọ̀ pé mi máa ń sọ fún yín wípé bẹ́ẹ̀ báyìí gbàgbé, tẹ bá ní ká Fọláṣayọ̀ rán yín létí, èmi ò gbowó kó tó di pé sọ pé Ìjẹ̀bú fẹ́ràn owó. Ẹ gbọ́, láláì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀lọ́, abala tí a ó fi mọ kásẹ̀ ètò náà ni a wà báyìí. Òun náà ni abala bó ṣe ń lọ. Àlejò wa sì ti wà ní inú ilé agbára, ṣùgbọ́n kó tó di pé mo máa fi ojú àlejò wa hàn, kí gan ni nǹkan tí a fẹ́ máa pè kẹ́lù lónìí? Òun náà ni ọjọ́ iwájú ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà, torí gbogbo wa náà la mọ̀ bí ó ṣe ń lọ ní apá ti ètò ẹ̀kọ́. Táwa ni ẹni tí ó máa bá wa tan ìmọ́lẹ̀ sí gbogbo ohun tó ṣókùnkùn sí wa nípa ọ̀rọ̀ yìí? Òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko, ẹ̀yin aráalé. Àwọn náà ni arákùnrin Sam Ọlọ́runfẹ́mi. Ẹ gbọ́, àlejò wa, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣé.
Ṣé àlàáfíà ni ẹ wà?
Ẹ ṣé.
Mo fẹ́ràn pé bó ṣe jẹ́ pé wájú mi báyìí lẹ jókòó sí, àtúnjọ lògò síra wọn ni kí àwọn kan ara fà wọn sáàárín.
Ẹ ṣe bá ṣe ló ń gba Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni. Tó ẹ látàrí àkòrí wa tó wà níwájú wa lónìí pé ọjọ́ iwájú ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní adití gan ó mọ bó ṣe ń lọ lórí ọ̀tọ̀ ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè. Ṣùgbọ́n kó tó wá di wípé a wá sọ wípé ọjọ́ iwájú, ẹ jẹ́ ká wò ní àti àtẹ̀yìnwá, ká gbé sí ẹ̀gbẹ́ ara wọn, torí wọ́n ní ohun tó bá jọ nǹkan la fi ń wéra wọn. Ní ìwòye tiyín, kí lẹ lè sọ nípa ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ayé àtijọ́ àtayé ìsìn?
Ah, atọ́kùn, ẹ ṣe ìbéèrè lálẹ́ béèrè. Ẹ ṣe àwọn kan máa ń sọ wípé èèyàn lè fi ikú wé oòrùn, ó yàtọ̀ síra wọn. Tá a bá ń sọ nípa ètò ẹ̀kọ́ ayé àtijọ́ sí ètò ẹ̀kọ́ tí a wà yìí, ẹ rí i pé igi mú jìnnà sórí o, bí àwọn èèyàn bọ́ ṣe ń sọ. Tẹ́ bá wo ẹ̀kọ́ ayé àtijọ́ nígbà yẹn, atọ́kùn, ó jẹ́ ètò ẹ̀kọ́ tó yẹ pé ó ní structure, mọ bó ṣe lè sọ ní Yorùbá.
Ètò.
Ẹ ṣe ó ní àlàkalẹ̀ àti ètò débi wípé ẹ̀yin gan tí ẹ fẹ́ lọ sí ilé ẹ̀kọ́ nígbà yẹn, ẹ̀yin kọ́ lẹ máa sọ bí ó ṣe máa rí. Ẹ̀kọ́ yẹn ti ní àlàkalẹ̀. Ẹ̀yin gan lẹ máa sọ pé, "Ah, ok o, bí mo ṣe fẹ́ ṣe lélẹ́yìí." Ẹ̀yin kọ́ lẹ máa sọ bó ṣe máa rí. Bí a ṣe mọ̀ pé ní ayé bá ṣe wà báyìí, àwa là ń sọ bí ẹ̀kọ́ ṣe máa rí. Ṣùgbọ́n láyé àtijọ́, ẹ̀kọ́ ló ń sọ. Ẹ̀kọ́ pé ìgbà máa kọ́ ni pé ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tí a wà. Ẹ mọ̀ pé oní àjọ nígbà ó túmọ̀ sí wípé ẹ̀kọ́ ló máa ń dictate, ló máa ń sọ bí ìgbáyégbádùn ará ìlú nígbà ìgbà lórí jáde pé ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló ní ayé tí a wà yìí. Nígbà yẹn, ayé kọ́ ló ní ẹ̀kọ́ o, ẹ̀kọ́ ló ní ayé o. Ẹ̀kọ́ ló máa ń sọ pé báyìí la ṣe fẹ́ ṣe, báyìí la ṣe fẹ́ rìn, ọ̀nà báyìí la fẹ́ gbé tọ̀, tí ẹnikẹ́ni ò dẹ̀ ní àǹfààní àbí àṣẹ láti yí padà. Ìdí nìyí tí ẹ rí pé àwọn tó kàwé láyé àtijọ́, tẹ́ bá wo ìwé tó ń ṣe bí ìgbà wọ́n sọ gbà yẹn pé láyé àtijọ́, pé nílẹ̀ ẹ̀kọ́ gíga, pé wọ́n máa ń fún àwọn èèyàn lóúnjẹ ọ̀fẹ́. Pé ní ilé ẹ̀kọ́ gíga ńgbà yẹn, ẹ rí pé ìgbáyé gbádùn wà nígbà yẹn. Tẹ́ bá wo ètò ẹ̀kọ́ nígbà yẹn, ó jẹ́ ohun tí ó lágbára débi wípé àwọn èèyàn ní òkè òkun, wọ́n wá ń kàwé ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n rí nígbà yẹn pé láì ṣe pé mo dé orílẹ̀-èdè Nàìjíríà kàwé o, láì rí pé mo ní ìwé ẹ̀rí ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà, mi ò tí ì rí wípé mo gba ẹ̀kọ́ tí ó yanrantí. Ẹ̀kọ́ ayé àtijọ́ nígbà yẹn nìyẹn. Ẹ̀kọ́ jọ yẹn pé tí ọmọ kan ò bá lọ ilé ẹ̀kọ́ ní mọ̀lẹ́bí kan, mọ̀lẹ́bí yẹn ò rí wípé wọ́n jẹ́ mọ̀lẹ́bí ní tòótọ́. Tí ọmọ kan ò bá tí ì lọ, tí a ò bá rí ẹni tó kàwé yanrantí ní ìdílé kan, ẹni pé ìdílé yẹn, ojú á máa tì wọ́n láàárín àwùjọ. Wọ́n á tiẹ̀ lówó, wọ́n á máa wò wípé wọn ò tí ì bẹ́gbẹ́ mu, nítorí pé kò sí ẹni tí a lè rí tọ́ka sí nínú ìdílé wọn pé ó kàwé. So bí ẹ̀kọ́ ṣe rí ní ayé àtijọ́ ní ìgbà yẹn, ẹ rí i pé àwọn òbí máa ń ta ohun ìní wọn láti rán ọmọ nílé ẹ̀kọ́.
láti fi rán wọn
Àwọn òbí máa ń rin ọ̀nà tí ó pọ̀ láti rí wípé ọmọ wọn kàwé.
Ẹ mọ̀, a tún máa ń kọrin náà nígbà yẹn pé ẹ ẹ bàtà mi á dún kókó kà.
Kókó Ka tí mo bá kàwé mi.
Kò ń ṣe pé tí n bá lọ sí òṣèlú o, kò ń ṣe pé tí n bá dá iléeṣẹ́ sílẹ̀ o, kò ń ṣe wípé tí n bá lókìkí o, tí n bá ka ìwé mi.
ìwé
Tẹ́ bá wo literally meaning bàtà mi á dún kókó kà nígbà yẹn, ó túmọ̀ sí wípé ẹni tó bá ń ṣiṣẹ́ níbi tó dáa, ẹni tí ìwé bá gbégun òkè àgbà, ó ní bàtà á máa máa dún kó kó kà.
Kà.
Adẹ̀rí nígbà yẹn pé ohun kan tí ó lè gbé wa gun òkè àgbà nígbà yẹn kò ń ṣe yahoo yahoo o, kò ń ṣe pé mò ń wọ ẹgbẹ́ òṣèlú o, kò ń ṣe pé mò ń kọrin takasúfè o, kò ń ṣe wípé mo jẹ́ gbajúgbajà òṣèré onítíátà o. Ìwé láńrí nígbà yẹn. Ìdí nìyí nígbà yẹn ní ayé Western Region tí adarí wa nígbà yẹn, bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tó mú ẹ̀kọ́ ní ọ̀kúnkúndùn.
Ọ̀kúnkúndùn.
Tẹ́ bá wo ayé Western Region nígbà yẹn, tẹ́ bá wo South ń bí, ẹ̀kọ́ làwọn amú ní ọ̀kúnkúndùn o. Tẹ́ bá wo Òkè Ọ̀yà ní North, iṣẹ́ àgbẹ̀ àti pé kí a máa wọ ọmọ ológun. Ìdí nìyí, ìgbà kan ẹnìkan bèèrè lọ́wọ́ gbà kan pé, "Ọ̀gbẹ́ni Sam, kí ni ìdí?" Ẹ mọ̀ pé tẹ́ bá wo àwọn ọmọ ológun wa, ọlọ́pàá ni o, army ni o, sójà ni o, ẹ rí i pé àwọn Haúsá fẹ́ pọ̀ jù níbẹ̀ nígbà yẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n pọ̀ ńbẹ̀.
Nígbà tí àwa ń dojúkọ ẹ̀kọ́ nísàlẹ̀ ń bí, àwọn rí wípé ẹ̀kọ́ gan-an, kára máa wọ iṣẹ́ àwọn ọmọ ológun o, ká máa ṣe ti àgbẹ̀ o. So nígbà yẹn, atọ́kùn, in fact, wọ́n sọ nígbà yẹn pé àwọn òbí wa pé àtinúgan láti ń kọ́ ọmọ láti inú gbà yẹn náà tí wọ́n máa fún ọmọ ní Ní ẹ̀kọ́.
ẹ̀kọ́.
Ẹ rí nígbà yẹn, ohun tí ẹ̀kọ́ fún wa nígbà yẹn ni pé ẹ rí pé nígbà tí ọmọ kékeré bá rí àgbàlagbà, wọn ò ní sọ fún ọmọ pé kó dọ̀bálẹ̀ o. Nígbà tí ọmọ kékeré bá rí àgbàlagbà bí àjòkó kò sáyè má àgbàlagbà wọlé, a ò ní sọ fún ọmọ yẹn nígbà yẹn o pé kó dìde fún àgbàlagbà o.
Kó dìde.
Ẹ rí ètò ìbọ̀wọ̀ fún àgbà nígbà yẹn. Kò sí nǹkan tá à ń pè ní crimes, kò sí nǹkan tá à ń pè ní internet fraudsters.
Àwọn táwọn gbájú ẹ̀ lórí ẹ̀rọ ayélujára.
Kò sí ọ̀nà gbájú ẹ̀kọ́ ni gbogbo wa gbájú mọ́ nígbà yẹn. In fact, tẹ́ bá wo àwọn òbí wa tán sọ wípé wọn ò kàwé kàwé, at least wọ́n sì máa ń rí bí form one, form two. Ẹ bèrè dáadáa o. Tá bá rí òbí nígbà tí wọ́n pé òbí wọn kò lówó ràn lọ ilé ẹ̀kọ́, wọ́n sì máa kàwé dé ìpele kan, ṣùgbọ́n kò wá ní sí agbára mọ́. Ṣùgbọ́n kò ń ṣe pé, in fact, atọ́kùn, tẹ́ bá lọ sí ọjà, a rí àwọn graduate wa tó ń ṣe economics àbí accounting tó ń lè ṣírò owó ju àwọn tó ń ta nǹkan lọ́jà o.
Láti sọ pé wọ́n tẹ̀síwájú. Bẹ́ẹ̀ni, láì tí gbé calculator.
Mo ń sọ fún yín, tẹ́ bá lọ sí ọjà, tẹ́ bá ra nǹkan mẹ́rin, márùn-ún, ẹ ra nǹkan ₦2, ₦3, ẹ dẹ̀ rí pé àwọn tó ń tajà yẹn àgbàlagbà, láì gbé òṣùrò, wọ́n á sọ gbogbo iye tẹ́ ẹ rà, ṣéèjì tẹ́ máa gbà, wọ́n á sọ fún yín o.
Wọ́n ti ṣí.
Ẹ̀yin tẹ́ kàwé gan, ẹ̀sìn máa gbé fóònù síta.
Àṣẹ máa gbé, bẹ́ẹ̀ ni, a máa calculator lórí fóònù.
Ẹ máa yẹ̀wò pé ṣé nǹkan tí ẹ wá rí pé ńgbà tẹ́ bá ṣe gbogbo nǹkan tí
Iye kan náà ni.
Gẹ́gẹ́ náà ni.
Iye kan náà ni. So ẹ̀kọ́ nígbà yẹn, atọ́kùn, láyé àtijọ́, ó jẹ́ ohun tí ó tú ìlú ṣe nígbà yẹn, tí ó jẹ́ kí ìgbáyé gbádùn ará ìlú. Tẹ́ bá wo South Western Region ní ipa yìí sọ̀rọ̀ yìí, mi sọ pé kò sí àwọn tí ó kàwé ní òkè ọ̀yà o, ṣùgbọ́n tẹ́ bá ń wo àwọn tí ó kàwé jù, ó dàbẹ̀ ni pé ìsàlẹ̀ ọ̀dọ̀ wa náà wà o ní orílẹ̀-èdè Nàìjíríà. In fact, fún àpẹẹrẹ, tẹ́ bá wo láti ọdún 1999, tẹ́ bá wo àwọn tó ti ń jẹ́ special adviser on media sí ààrẹ àwọn orílẹ̀-èdè Nàìjíríà, Ọbásanjọ́ ni o, South West ló ti mú. Yar'Adua, South West. Adéníyì. Jonathan, ó mú Reuben Abati. Bàbá bàrí tó wà mẹ́ǹkọ́, ó mú Fẹ́mi Adésínà. So ó túmọ̀ sí wípé tí a bá ń sọ nípa bí ètò ẹ̀kọ́ ni o, ètò kí a gba ẹjọ́rò ni o, bí àwọn agbẹjọ́rò ni o, àwọn dókítà ni o. In fact, tẹ́ bá wo láyé àtijọ́ nígbà yẹn, tí èèyàn bá fẹ́ lọ kọ́ ẹ̀kọ́ agbẹjọ́rò, ẹ rí pé Unilag ńlá ń lọ gbà yẹn. So tẹ́ bá gbogbo majority àwọn tí ó kẹ́kọ̀ọ́ gboyè bí àwọn lọ́yà lóde Nàìjíríà, rí pé Unilag gbogbo wọn ti fẹ́ parí. Yẹmí Ọ̀ṣínbàjò, Unilag ni o. Fẹ́mi Fálànà ni o, àwọn Festus Keyamo, àwọn Gani Fáyẹmí o, àwọn Atúrú ni o, àwọn gbogbo wọn ni o. Ẹ rí i pé wọ́n jẹ́ product University of Lagos. So nígbà yẹn, ok, tẹ́ bá tún wo nípa ti ètò ìlera ńgbà yẹn, ẹ tún wo UCH nìbàdàn So structure tí mò ń sọ nìyẹn.
tó wà nìbàdàn. Àlàkalẹ̀ tó ti wà ńlẹ̀. Tọ́ ẹ má bínú pé mo wá dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ń sọ̀rọ̀ bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ pé wọ́n mú ètò ẹ̀kọ́ ní ọ̀kúnkúndùn. Tá bá ní ká rántí náà nínú ká sọ pé àwọn tó ń ṣe ìjọba láyé ìgbà wọn nù. Tá bá wá ní ká wò ó lóní méjì méjì mẹ́ta pé ìṣèjọba ayé àtijọ́ Àti ìṣèjọba ayé ìsìn, bí ìjọba ṣe mú ètò ẹ̀kọ́, kí lẹ sọ sápá bẹ̀rù?
Ẹ atọ́kùn, ẹ ẹ ẹ ẹ ó jẹ́ ohun tí a lè fojú rí o, afọ́jú lè rí o, adití gan lè gbọ́ o.
Bẹ́ẹ̀ni. Ó lè gbọ́.
Pé bí àwọn ìjọba ṣe mú ètò ẹ̀kọ́ ní ọ̀kúnkúndùn nígbà yẹn, ó yanrantí ju bí a ṣe mú ẹ̀kọ́ nísìnyí o. Tẹ́ bá wo ìjọba Awólọ́wọ̀ tí mo sọ yẹn, tẹ́ bá lọ wo bí bàbá Awólọ́wọ̀ ṣe ṣe Western Region nígbà yẹn, tẹ́ bá wo education nígbà yẹn, 20% of our budget ní Western Region nígbà yẹn, òun là ń kó sí ètò ẹ̀kọ́.
Ìdá 20.
Ìdí nìyí tí bàbá Awólọ́wọ̀ wá pẹ̀lú ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ nígbà yẹn. Bàbá Awólọ́wọ̀ rí i pé ohun kan tí a lè fún àwọn èèyàn láti dojúkọ ọjọ́ ọ̀la, láti dúró, láti gbógun ti wàhálà àìsíṣẹ́, àìsáàbò ọjọ́ ọ̀la, òun ni ẹ̀kọ́. Kí ni ìdí, atọ́kùn? Bí ẹ ṣe wà yìí, ó nìkan tẹ́ ẹ lè ṣe mọ́ pẹ̀lú ẹ̀kọ́ tẹ́ ti gbà o. Ó nìkan tó yẹ pé tẹ́ bá fẹ́ ṣe, ẹ rò lẹ́ẹ̀mejì o. Ah, tí n bá ṣe kínní, tọ́wọ́ bá bà mí, táwọn èèyàn bá rí mi lé, Kí ni mo fẹ́ máa sọ?
Kí ni mo fẹ́ máa sọ?
Ẹ rí i pé ẹ padà, ẹ fọwọ́ sẹ́yìn, ẹ ní ṣe mọ́. Ohun tí ẹ̀kọ́ ń sọ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe wà yìí, kò sí bí èèyàn ṣe lè ṣẹ̀yìn tó àti sọ pé ẹ fẹ́ gbébọn àbí ẹ fẹ́ pààyàn, ẹ rò lẹ́ẹ̀mejì pé ah, ìbínú ìṣẹ́jú kan ni o, tí n bá ṣe tán tójú mi bá wálẹ̀, ohun tí màá fojú bá Ohun tí ẹ̀kọ́ ṣe mọ̀ pé ẹ̀kọ́ kọjá pé mo mọ̀ ọkọ̀ máa kà o.
Bẹ́ẹ̀ni. Má lọ kábàámọ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ máa expose èèyàn sí nǹkan. Mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà báyìí, tí bí àtìjà bá ṣẹlẹ̀ ní ọjà, ẹ rí i pé ẹ ní fẹ́ jà, pé kí n ṣe máa jà ìyá aṣọ mára mi lọ́rùn, ẹ gbà kẹ́rọra rìn kúrò níbẹ̀ ju pé àṣẹ̀ṣẹ̀ ń jà, àṣẹ̀ṣẹ̀ ń so ohun tí so ìgbà yẹn, ohun tí ẹ̀kọ́ ṣe nígbà yẹn nìyà tọ́kùn, pé ẹ kàwé, ẹ ní ètò ẹ̀kọ́ tí ó dára, ẹ rí wípé àti máa tọwọ́ bọ nǹkan tí ò dáa á dínkù.
Kúrò ńbẹ̀.
So ìjọba mú ẹ̀kọ́ ní ọ̀kúnkúndùn nígbà yẹn. Tẹ́ bá wo ìwé òfin Nàìjíríà o, tá a mọ̀ sí constitution, ó sọ níbẹ̀ wípé ìjọba gbúdọ̀ rí pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ètò ẹ̀kọ́, torí pé ìjọba rí pé tí ẹ̀kọ́ ọ̀fẹ́ bá wà, tí àwọn èèyàn bá lọ ilé ẹ̀kọ́, tí ò bá tiẹ̀ sí pé a fẹ́ ṣiṣẹ́ ìjọba, ẹ rí i pé ọgbọ́n á wá láti gbéṣẹ́ ti yín kalẹ̀. Kò ní sí pé ọgbọ́n pé ká máa lu jìbìtì, kò ní jẹ́ ọgbọ́n pé ká máa gbé ìbọn àbí ká máa dáyàn lọ́nà. So ohun tí ẹ̀kọ́ sọ ní ayé àtijọ́ nìyẹn. Àwọn ìjọba wa, wọ́n invest sí education nípa ẹ̀. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, ìjọba àpapọ̀ ló dá sílẹ̀ o, kò ń ṣe federal government. Later on ní federal government ṣe gba University of Ife.
Gbà.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, University of Ife ló ń jẹ́ o. Àwọn Western Region ló dá ilé ẹ̀kọ́ yẹn sílẹ̀. Nígbà tán ni bó ṣe gbòòrò, tẹ́ bá wo structure OAU, ẹ rí i pé university tó máa meet up pẹ̀lú structure OAU lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àmúra o.
Àmúra.
Nígbà tí wọ́n wá rí i pé ilé ẹ̀kọ́ ti ń gbòòrò, ìgbà ẹni ìjọba àpapọ̀ wá gba Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tó wá sọ di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, torí pé bàbá ló wà níbẹ̀ nígbà yẹn láyé Western Region nígbà tó ń kọ́ ilé ẹ̀kọ́ yẹn. So tẹ́ bá wo bí ìjọba ṣe mú ẹ̀kọ́ ní wákàtí, ẹ rí i pé ìjọba kan fọwọ́ yẹpẹrẹ mú ẹ̀kọ́. Kí ni ìdí àkọ́kọ́ tí gbogbo èèyàn sọ tí a dẹ̀ mọ̀? Òun ni wípé, ṣe mọ̀ pé wọ́n ní ẹni tí èèyàn bá sùn tì
Ń jarun pálù.
Lèèyàn máa ń
ló ń jarun pálù. Nígbà tí ọmọ yín ò bá sí nílé ẹ̀kọ́, ẹ mọ̀ pé atọ́kùn, láìpẹ́ yìí ọ̀rọ̀ kan jáde l'Ondo State tí wọ́n ní pé gómìnà ní àwọn òṣìṣẹ́ ìjọba o, pé wọ́n gbọ́dọ̀ máa ní ọmọ wọn
ní ilé ìwé.
Ní iléèwé. So nígbà tí àwọn tí a yàn gẹ́gẹ́ bí adarí wa pé kí wọ́n máa ṣe ètò ẹ̀kọ́, ètò ìlera, ètò omi, ètò ìgbáyégbádùn, tí kìíní yóò bá kàn wọ́n gbọ̀ngbọ̀n, táwọn bá ní ọmọ tó wà nílé ẹ̀kọ́, táwọn bá ní ọmọ tó wà nílé lóṣù 8 7, bẹ́ẹ̀ nípa ti ọ̀rọ̀ ASUU strike, ẹ rí i pé kò kàn wọ́n.
Kò kàn wọ́n.
Wọ́n á sábà máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ pé ah, ok, à ń negotiate pẹ̀lú àwọn ASUU, à ń try bí àwa náà ń gbìyànjú tiwa. Ṣùgbọ́n tó bá yẹ pé ó kàn wọ́n gbọ̀ngbọ̀n, Ẹ̀ tẹ́ pé ọmọ náà wọ́n wà nílé bí a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n á káràmọ́ sí kí.
Wọ́n mọ bó ṣe ń rí.
So ìdí ìtẹ́ni pé ìjọba ọ̀fẹ́ mú. Then èkejì ni wípé tẹ́ bá wò láyé àtijọ́, atọ́kùn, how many private schools ta ní láyé àtijọ́?
Ilé ẹ̀kọ́ aládàáni.
Aládàáni rú èmi báyìí, in fact, mo bẹ̀rẹ̀ láti jẹ́lósinmi. Láìpẹ́ mo ṣẹ̀mọ̀ ìtumọ̀ jẹ́lósinmi, pé jẹ́ kí ilé
Kó sinmi.
Ṣáà máa lọ.
kó wàhálà tiẹ̀, jẹ́ kí a sinmi díẹ̀ lé.
Ṣáà wá bí jókòó sí.
Jẹ́lósinmi o, primary school o, secondary school o, higher institution ẹ̀kíní o, ẹ̀ẹ̀kejì o, ilé ẹ̀kọ́ ìjọba ni o. So láyé àtijọ́ kò sí much of private schools. Ìgbà yẹn kò sí competition nígbà yẹn. So nígbà yẹn Kò sí option fún ẹ, ilé ẹ̀kọ́ ìjọba lọ́mọ ẹ gbọ́dọ̀ lọ.
Ló lọ.
So nígbà yẹn, tọ́mọ bá ń lọ ilé ẹ̀kọ́ ìjọba, tí ẹ jẹ́ òṣìṣẹ́ ìjọba, ẹ rí i pé ẹ̀yin náà tẹ́ bá wà nípò ìjọba àti jẹ́ kí ilé ẹ̀kọ́ kó dáa, ẹ̀ sapò gbòó torí pé
Agbára.
Ipa yín.
ọmọ yín wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mò ń sọ ìdí kejì ni o tí ẹ̀kọ́ ayé àtijọ́ tó fi yàtọ̀.
tó fi dáa jù nísìnyí.
Ẹ rí i pé láyé ìdá yìí, in fact, tẹ́ bá carry out statistics, ẹ rí i pé number of private universities tá a ní, ó fẹ́ lè pọ̀ ju ti ìjọba àpapọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé lọ́dọọdún ni National University Commission town grant license fún private universities. Bẹ́ẹ̀ ṣe wà, tẹ́ bá lówó tó tẹ́ meet structural requirement NUC, wọ́n á fún yín license yìí o. Ẹ̀yin náà ní university yìí o. So ẹ rí i pé competition ti wá wà. Ẹ rí i pé nígbà tí private, in fact, tẹ́ bẹ̀rẹ̀ láti nursery school, ẹ mọ private nursery schools ta ní báyìí, lọ sí secondary school ta ní, lọ sí higher institutions. So ó wá dàbẹ̀ ni pé plan B àbí option B tí wàá bá ó tún wá wà fáwọn èèyàn wa. Ẹ rí i pé láyé àtijọ́, àwọn èèyàn ń ta ohun ìní wọn láti rán ọmọ lọ sí public school, but ṣùgbọ́n láyé dà yìí, in fact, ẹni tó ń tata lọ́jà báyìí á fẹ́ kọ́ ọmọ lọ private school.
Bẹ́ẹ̀ni.
Á ta á rún gbogbo ipá sí láti rí i pé ọmọ wà ní private school. Kí ni ìdí? Ó ti rí i pé àwọn ìjọba wọn káràmásìkí ètò atọ́kùn. Tẹ́ bá lọ sí àwọn public schools wa, tẹ́ bá wo structural defect, in fact, tẹ́ bá wo àwọn ilé ẹ̀kọ́ kan, ẹ tún máa béèrè pé ṣé àwọn ló ń kẹ́ẹ̀kọ́ níbí ni?
Àbáwọn ẹran ni
Àbí
Àbí àwọn ẹran.
wọ́n dá síbẹ̀.
À ń sọ nípa ilé ẹ̀kọ́ ìjọba o. Yàrá ìkàwé mi, in fact, ẹ rí i pé
Òjò gbúdọ̀ rọ̀.
A máa rójú ọ̀run báyìí ni.
In fact, classroom gan, wọn tiẹ̀ plaster ẹ̀.
Inú ebútu.
Àwọn ọmọ mi gan bọ́n ṣe ń gba ojú fèrèsé wọnú kíláàsì, àwọn kan gbà mí jáde, tí ò dẹ̀ lè ṣẹlẹ̀ ní private schools.
A máa gbà fò bọ́ta.
So àwọn òbí tí wàá ń wò pé ètò ẹ̀kọ́ ìjọba
Kò dáa mọ́.
Òtútù fẹ́ tẹ̀.
Ó mà ti jó lọ ẹ̀yìn o, kákúkú máa kó ọmọ wa lọ sí private schools. Wọ́n dẹ̀ ní ibi tí ìṣúra ẹni bá wà, tọ́kùn, ibẹ̀ lọ́kàn èèyàn wà.
Lọ́kàn èèyàn mọ́ wà. Ẹ mẹ́nu bà ọ̀rọ̀ Awólọ́wọ̀ nígbà wípé wọ́n mú ètò ẹ̀kọ́ ní ọ̀kúnkúndùn.
Ọ̀kúnkúndùn.
Ẹ sì tún sọ, tí mo bá rántí dáadáa, wípé ẹ ní àwọn òfin nígbà wọn ó sọ wípé kí gbogbo ọmọ wọn kó mọ lọ sí ilé ẹ̀kọ́ aládàáni. Ṣé òfin nígbà wọn ti pààrọ̀ rẹ̀ ni tí gbogbo nǹkan wá fi rí báyìí? Iyún àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ ti mẹ́nu bà àwọn nǹkan tó fa tí ètò ẹ̀kọ́ tó fi di àfàsẹ́yìn. Kí tún ní àwọn nǹkan míì tó tún fà yàtọ̀ sí wípé bóyá torí wípé a ti ní àwọn ilé ẹ̀kọ́ aládàáni tí àwọn èèyàn ti wò pé téyìí ò bá jẹ, eléyìí ò jẹ?
Ṣe rí atọ́kùn, nípa ti òfin yẹn, kì í ṣe pé òfin sọ wípé dandan ni o, ṣùgbọ́n láyé àtijọ́ nígbà yẹn, à ń rí i pé ńgbà tí ò bá sí option fún yín láti mọ́ ọmọ lọ private schools, ilé ẹ̀kọ́ ìjọba aládàáni kan ló wà. Ìgbà yẹn, ìjọba dẹ̀ ń náwó sí ilé ẹ̀kọ́ ńgbà yẹn. Náà pé tá a bá ń sọ nígbà yìí, tá a bá ń sọ báyìí, àá máa sọ nípa àwọn Gbobi College, à ń sọ nípa àwọn Queen's College, à ń sọ nípa àwọn Grammar School Abẹ́òkúta ìsọ̀rọ̀. So nígbà yẹn, àti ìjọba àpapọ̀ o, àti àwọn religious organization, àwọn méjèèjì wọ́n fọwọ́sowọ́pọ̀ nígbà yẹn.
Láwọn olórí ẹlẹ́sìn.
Ẹ ṣe àwọn orílẹ̀ ẹlẹ́sìn, wọ́n gbárùkù ti ẹ̀kọ́. Tẹ́ bá wò láyé àtijọ́, ẹ rí i pé in fact most of our schools nígbà yẹn, they are all missionary schools. Nígbà yẹn, they are all missionary schools. Àwọn tó yẹ pé ilé ẹ̀kọ́ tó yẹ pé àwọn ẹlẹ́sìn ló dá wọn lẹ̀. Ṣùgbọ́n nígbà yẹn, ìjọba náà gbárùkù tì wọ́n. Àjọ náwó sí ilé ẹ̀kọ́, àṣe ilé ẹ̀kọ́ dáadáa. Ìgbà yẹn, tẹ́ bá rí, in fact, ẹ mọ̀ pé wọ́n á sọ kan pé class 24, class 95. Tẹ́ bá rí àwọn ọmọ sọ kan, ọmọ pé kan ní old school association. Tẹ́ bá rí àwọn tó ti kàwé, tó ti wà nípò ìjọba yìí, pé tá bá pàdé ilé ẹ̀kọ́ wọn nígbà yẹn, gbogbo wọn á pàdé, wọn á mú ìyàwó wọn wá. Ó túmọ̀ sí wípé nígbà yẹn, àtijọba o, àtàwọn olórí ẹlẹ́sìn o, wọ́n á gbárùkù ti ẹ̀kọ́ dáadáa. So ohun míì tí ó tún jẹ́ kí ẹ̀kọ́, tí ó tún jẹ́ kí ó dàbẹ́ ni pé ó fẹ́ lè ní ohun tí ó wú àwọn èèyàn lórí, yàtọ̀ sí àwọn ohun méjì tí mo ti là kà yẹn, ohun tún ni wípé, atọ́kùn, nígbà tí èèyàn bá parí ẹ̀kọ́ tí ó sì ṣe, wọ́n yà máa béèrè pé iṣẹ́ ránṣọránṣọ táwọn òbí wa fẹ́ ká ṣe nígbà yẹn, òun là ń padà sígbà tá a kúrò nílé ẹ̀kọ́.
Ẹ gbọ́ àlejò wa, mo fi owó àti ọmọ dí yín lẹ́nu kó tó di wípé ẹ máa tẹ̀síwájú. Ẹ̀yin ará ilé, òun náà ni ẹ ti gbọ́ tí àlejò wa ti ń bá wa ṣe kí ni, tí wọ́n ti ń bá wa tú kẹ̀kẹ́ rẹ̀ lẹ̀. Ẹ wọ́n wá ní ókú ókú báyìí, òun ni ìbọn ń ro, nítorí náà kò tí ì tán rárá. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, mo máa sọ pé kò ní ìdàkítọ́ gbẹ lẹ́nu. Nítorí náà, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn ká lọ rèé mú mi. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa orí ètò yín, ètò wa, ètò Káàárọ̀ Oòjíire, òun náà ni ẹ wà. Abala bó ṣe ń lọ náà sì ni ẹ wà. Kí la ti ń mẹ́nubà? Ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ni gbogbo wa náà láti mọ̀ pé ó kọ̀ wá gbọ̀n gbọ̀n gbọ̀n. Àlejò wa, arákùnrin Sam Ọlọ́runfẹ́mi, ni wọ́n sì ti ń bá wa tọ́nà sí àwọn nǹkan tó ṣókùnkùn sí wa. Ẹ̀yin náà tètè wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí a jọ máa jẹ̀gbádùn ètò lọ. Ẹ kú àtótónu àtàárọ̀, àlejò wa. Owó àti ọmọ tí mo fi di yín lẹ́nu báyìí, mo ti gbà á padà báyìí. Bóyá tí bá fún yín lẹ́ja dídí báyìí, ẹ jẹ́ ẹ wà máa bá mi gbóhùn sókè lọ.
So atọ́kùn, bí mo ṣe ń sọ̀rọ̀ lọ nípa ti pé èèyàn tiẹ̀ kàwé báyìí, nígbà tí èèyàn bá tiẹ̀ kàwé, ó yẹ kí ẹ lo ọdún 4 ní ilé ẹ̀kọ́ o. Program àbí course ọdún 4 lẹ feel pé ẹ fẹ́ ṣe o. Ọ̀rọ̀ pé à ń strike eléyìí, ọdọọdún 7, ọdọọdún 8, ẹ tún wá parí tán, Kò ní wá ní síṣẹ́.
Kò sí kò tún síṣẹ́.
So kí ló wá fi wá wú mọ̀ pé láyé àtijọ́ a bá ń gbọ́ máa pé tẹ́ bá tiẹ̀ parí pé iṣẹ́ ti máa ń dúró dè yín o, pé ọkọ̀ gan ti máa ń dúró dè yín. Ṣùgbọ́n nígbà yẹn, àwa lè sọ wípé ó burú jáì torí pé tẹ́ bá wo population nígbà yẹn, ẹ mọ̀, a máa ń pè kan ní equilibrium of population and development. Tí population bá rí bí eléyìí, tí development bá wà, ó túmọ̀ sí wípé àwọn èèyàn wọ́n pọ̀ sí ìjẹ́ iṣẹ́ tí ó wà ńlẹ̀, ó wá di ó máa yàn, ó máa yàn. Ṣùgbọ́n láyé àtijọ́, atọ́kùn, iṣẹ́ wà bí eléyìí, employment opportunity wà bí eléyìí, population bí ó wà bí eléyìí. Ó dàbí ẹni pé kí iṣẹ́ 100 kó wà, kárí graduate 30.
Kéèyàn fẹ́ ṣiṣẹ́ méjì gan.
Ẹ rí i pé nígbà yẹn, ẹ̀yin gan lẹ máa select pé ah, Iṣẹ́ ò wù mí jọ, ilé mo fẹ́ ṣe.
Ilé mo fẹ́, ilé mi fẹ́.
Ó tún dé, ah, ilé ò wù mí jọ, ìyẹn mo fẹ́ ṣe. Ó túmọ̀ sí pé nígbà yẹn employment ó wà bí ilé, àwọn tó ń kàwé bá yẹn wọ́n kéré, ṣùgbọ́n àwọn tó ń kàwé ti wá ń lọ òkè, employment dẹ̀ dúró sí Ibi tó wà báyìí.
ibi tó wà.
Kí ni population wa ní 1960s, 70s, 80s and early 90s? Báyìí à ń sọ nípa over 200 million population. Iṣẹ́ mélòó ló wà?
Ẹ ṣe rí lọ́rọ̀ tẹ́tẹ́ wá sọ, lèmi ó tutù wá fi jù béèrè, torí ìbéèrè tèmi kọ́kọ́ fẹ́ béèrè ni wípé gbogbo iṣẹ́ tí wọ́n máa ń pèsè lẹ̀ fún àwọn tó bá kẹ́kọ̀ọ́ gboyè ńgbà wọn, ibo ń gbogbo iṣẹ́ ọ̀hún, ibo ni ó wọ̀ lọ nísìnyìí?
Àbí wọ́n ti kó wọlé padà?
Ṣùgbọ́n ẹ̀ tí wàá mẹ́nu bà nísìnyí pé àwa fúnra wa gan a ti pọ̀ ju ọ̀rọ̀ iṣẹ́ lọ.
Population ti wá pọ̀ nígbà yẹn. Nígbà yẹn, how many universities tó wà? But nígbà yìí bá ṣe wà yìí, kò sí state kan, mi sọ region o, kò sí state kan tẹ́ ẹ̀ ní ka up to ó kéré tán three universities.
Tí ò bá ju bẹ́ẹ̀ lọ.
L'Ondo State, a ní Adéyẹmí o, a ní Osun State, a ní Unimed, a ní Wesley, àmúbọ̀ àmúmúlọ́ni, a ní FUTA, a ní College of Agriculture, a ní School of Nursing, a ní Airtech, Àkúrẹ́ nìyẹn o, a ní Ọ̀wọ̀ Poly, a ní Àṣìbà, a ní Elizade, a lọ Àkùngbá o, a ní Àkùngbá lọ l'Ondo State Up to be 11 or 12.
nìkan. Ẹ àlejò wa ṣàwà ní pé káwọn èèyàn mọ̀mọ́ kàwé mọ́ ni, torí kò fẹ́ yé mi báyìí.
Atọ́kù, àwọn èèyàn máa kàwé, ṣùgbọ́n ẹ máa kàwé lọ, iṣẹ́ tó fẹ́ ṣe dà?
Ẹ òun náà mo fi ní pé bóyá káwọn èèyàn kúkú mọ́ kàwé mọ́ gbọ́ bá ti jẹ́ pé bàbá ti kàwé kò síṣẹ́.
Atọ́kùn, kò ṣe má nínú ìwé. Ah, ìwé dàbí, ó dàbí oxygen ni.
Tá a fi ń mí.
Tá a fi mí. In fact, bí ó ṣe ṣiṣẹ́ yìí, atọ́kùn, bí ASUU ṣe ń lọ strike yìí, àwọn èèyàn àwọn òbí sì gba fọ́ọ̀mù fọmọ wọn, fọ́ọ̀mù UTME.
Kí wọ́n lọ ṣe JAMB.
Wọ́n lọ ṣe JAMB. Wọ́n dẹ̀ mọ̀ wípé ASUU ní wàhálà pẹ̀lú ìjọba o. Wọ́n mọ̀ wípé tọ́mọ bá kàwé, iṣẹ́ ò dúró dè o. Kí n sọ bá a ṣe sọ tẹ́lẹ̀ pàpà sí yet, àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe wà ẹ̀gàn, atọ́kùn, tẹ bá bímọ lé ní ṣe ẹ̀ máa ní kọ́ ẹ̀ ní kọ́ ọmọ yìí máa lọ lẹ́kọ̀ọ́.
Yóò kà
Yóò lọ ilé ẹ̀kọ́.
Hello. So wàhálà tó tún wà níbẹ̀ nìyẹn. In fact, tẹ bá wo Ogun State, tẹ bá number of higher institutions tó wà ní Ogun State, in fact, tẹ bá dárúkọ institution kan, àyẹ̀sọ pé ṣó wà Nàìjíríà ṣá, ẹ lọ Ogun State o. Ẹ wá wo graduate tá à ń kó síta
Lọ́dọọdún.
Lọ́dọọdún.
Lọ́dọọdún. In fact, batch by batch ni ọ̀rọ̀ NYSC.
Bẹ́ẹ̀ni.
Tí batch NYSC bá release batch yìí, bẹ́ẹ̀ lóṣù yìí, oṣù 3 méjì sí, Àtún release mi.
Wọ́n á tún ti kó mi síta.
Bá ṣe ń release wọn làwọn kan wọ orientation camp o. And iṣẹ́ yìí dẹ̀ wà ní ojú kan. Ministries tá à ń lò nígbà yẹn ló ṣì wà o. How many schools tíjọba ń kọ́? Ìjọba kọ́ school mọ́, renovation lọ́kàn ṣe.
Bẹ́ẹ̀ni.
A lè tanra wa. Renovation níjọba kàn ń ṣe, ká renovate schools. Tẹ́ bá wo nam, in fact, tẹ́ bá fẹ́ mọ̀ pé àwọn èèyàn wáṣẹ́, ẹ jẹ́ kíjọba announce pé wọ́n fẹ́ gbà yàn síṣẹ́.
Kọ́kàn sọ pé ẹ jọ̀ọ́, a fẹ́ gba 5,000 síṣẹ́, ẹ wo àwọn tó máa apply fún iṣẹ́ yẹn. So láyé àtijọ́, tẹ́ bá wo employment status wa, ó pọ̀ ju number of graduates tá à ń release. Ìgbà yẹn àwọn èèyàn ń ríṣẹ́ nígbà yẹn, but now population increase, number of graduates increase, yet employment opportunity ó dúró sójú kan.
Pọ̀. Àbí ká tiẹ̀ tún ló já wálẹ̀ gan, torí àwọn tó tún wà ń bẹ̀ gan ò fẹ́ kúrò.
Ó tún wá ó tún wá lọlẹ̀.
Bẹ́ẹ̀.
Ó wá di wípé tá bá ti gbéṣẹ́ síta, kàkà tí ẹ̀kọ́ máa fi wáṣẹ́ yẹn, ẹni tẹ́ ẹ mà tá a bá yín rí lẹ́kọ́ máa wá o.
Lẹ máa fi síbẹ̀.
Pé ah, ta ni mo mọ̀ ládùúgbò, òṣèlú wo mo mọ̀ báyìí o, torí pé ó ti di bóòmà yàn, má máa waste fọ́ọ̀mù tó fẹ́ fill.
Ó lè gbaṣẹ́.
So ohun tó tún wá àǹfààní yẹn tí ètò ẹ̀kọ́, ẹ mà tẹ́ bá lọ òkè òkun, ẹ mà ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, mo wà lórí program kan ní òkè òkun tó yẹ pé strike ló wà lókè òkun báyìí, àwọn ọmọ tó wà nílé báyìí wọ́n máa ṣiṣẹ́ o. Owó á dẹ̀ máa wọlé fún wọn. Kò ní sí pé wọ́n máa sùn. In fact, àwọn èèyàn ń kẹ́kọ̀ọ́ lókè òkun ṣiṣẹ́. Bí ẹ lọ school bí a 7 hours, eléyìí tó kù ẹ fi ṣiṣẹ́ àtọ́kùn.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n àlejò wa, lórí ọ̀rọ̀ wípé bóyá population, pé bá a ṣe ń bímọ sí lórílẹ̀‐èdè, pé ṣé ẹ tún lérò wípé apá abẹ́hùn náà, àwọn òbí náà ni ó tún yẹ kí a mọ̀ bá ṣe bá sọ ti àárín ibẹ̀hùn?
Atọ́kùn, Kò sí òfin tó ní kéèyàn má bímọ 100 yìí o.
Tọ̀.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí òfin tó sọ pé ẹ wò- Atọ́kùn, ó ń ṣàkóbá, ó ń ṣàkóbá.
Ṣùgbọ́n gbogbo eléyìí wá ń ṣàkóbá fún wa náà lórílẹ̀‐èdè ni.
In fact, high rate of population yìí, ṣe mọ̀ pé ìgbà kan àwọn fẹ́ sọ wípé ká reduce birth rate wa,
Bẹ́ẹ̀ ni, bá a ṣe ń bímọ
bá ṣe bímọ sí, pé kí òfin kó wà pé bí bá fẹ́ bímọ báyìí, ẹ gbọ́dọ̀ ní ju méjì o.
Tọ̀.
Kò sí bó ṣe lè yún rárá tó, kò gbọ́dọ̀ kọjá méjì.
Díẹ̀ tó nù kò ní
Ṣùgbọ́n ṣe mọ̀ pé there is what we call freedom of liberty under the constitution. Òfin mo lè ṣe ohun tí ó wù mí, kì í yẹ pé ó lè lọ, kì í yẹ pé èèyàn lè lọ jalè o, ṣùgbọ́n òfin wípé ohun tí mo fẹ́ lọ́kàn tí ò lòdì sófin, that's what we call freedom or right to liberty.
Bó ṣe wù mí. sófin.
So tí yẹn bá ṣì wà ń bẹ, àtọ́kùn, òfin wa lè sọ wípé tí ọ̀gbẹ́ni sábà fẹ́ bímọ o, kò gbúdọ̀ bí ju méjì o, nígbà tí mo rí right to liberty. Tí n bá ní right láti kọ́lé síbi tó wù mí, tí n bá ní right láti rìn síbi tó wù mí, then mo ní right láti bímọ.
Bímọ.
Ṣùgbọ́n ó ń affect productivity wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àtọ́kùn, bá ṣe ń bímọ. Ṣùgbọ́n tá a bá lè reduce ẹ̀, mi ò sọ pé ó pọn tó pọn dandan o, ṣùgbọ́n ó dàbẹ́ ni pé àwọn tó ń kàwé báyìí pé wọ́n ti
Dín bọ́n ṣe ń bímọ kù.
I get, ó ti wá sí ìwòye wọn pé ah, ó yẹ kí a.
Ṣùgbọ́n síbẹ̀ náà, ṣé ẹ lérò pé bóyá ó yẹ kí ìjọba náà ní bóyá bí ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n mọ̀ ṣe fún àwọn òbí tó jẹ́ pé wọ́n fi gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn pé tọ̀ àní ẹ mọ̀ bí ọmọ tẹ́ ẹ bá fẹ́ o.
Atọ́kùn. Atọ́kùn, Ìdánilẹ́kọ̀ọ́ tó wà díẹ̀, òun la mọ̀ sí family planning.
Wọ́n máa lọ fètò sí.
Fètò sí ẹ̀ṣẹ̀ ẹ̀ láìpẹ́ yìí sọ yẹn, fi ètò sí ní timetable ẹ̀ pé lẹ́kọ̀ọ́ gíga a máa ní timetable lecture, aago 6 sí kinní kan, iṣẹ́ báyìí, break báyìí.
Ọmọ bíbí.
So wọ́n sọ pé yet fètò sọmọ bíbí náà, ẹ mọ̀ pé láyé àtijọ́ àwọn òbí wa máa sọ wípé àwọn ọmọ olú ọmọ òun ló kó bá wa bí táwa yìí.
Ẹ ṣàmọ́ bí lọ.
Ẹ kẹta máa bí lọ, àwọn ọmọ tó máa
Wọ́n tún wá sọ pé Olúwa ti ní ká mọ bí sí, ká mọ rẹ̀ sí.
àwọn tó máa di gómìnà lọ́la, òun ló kó bá wa débi tá a wà yìí, àtọkùn. So ìyẹn náà tún pẹ̀lú ohun tí ó fa wàhálà bá ètò ẹ̀kọ́.
Ẹ̀kọ́.
Ẹ mọ̀ pé in fact, gbogbo wa la lọ lẹ́kọ̀ọ́ gíga. Nígbà tá a bá ń gba lecture, especially lecture theatre, lecture a máa lọ, omi a máa ṣèpàdé lẹ́yìn o, àwọn àánú kíláàsì.
Bẹ́ẹ̀ni, nínú yàrá ìkàwé kan.
Ẹ̀rọ ìkàwé, ibi tá a ti ń kẹ́kọ̀ọ́, ọ̀gá máa sọ tiẹ̀ wájú, àwọn kan á tẹ̀ máa ṣèpàdé lẹ́yìn o.
Bẹ́ẹ̀ni. Àwọn náà máa sọ tiwọn lẹ́yìn.
Nígbà tá a bá parí tán, àwọn ọlọ́gba náà lọ́wọ́n tó wà ní àṣẹ photocopy.
Bẹ́ẹ̀ni, wájú.
Gbogbo wa náà la mọ ilé ẹ̀kọ́ ga. So nígbà tí in fact ìgbà míì tá a fẹ́ ṣe exam, a ti mọ̀ pé block ó àti mọ̀ ṣe exam o. Àárọ̀ ọjọ́ yẹn ni pé department mi ti ń lò. A ṣe wàá kó yín yẹbẹyẹbẹyẹbẹ Lọ bòmí.
Láti kó yín lọ bòmí.
Ìgbà míì kò wá ní sí Àyè, wọn á ní a postpone ní exam wa o.
ààyè.
Di ìgbà míì.
So ohun tí population náà ó tún fa wàhálà tí ó dé bá ètò ẹ̀kọ́. Tẹ́ bá wo àwọn olówó wa wọ̀nyí, ọmọ mélòó wọn ti ẹ̀ ń bí gan?
Àmọ́ tá a bá sọ pé ká wò ó, àlejò wa, ṣé mo wí pé bí wọ́n ṣe ń kà wá sí i, bẹ́ẹ̀ ni à ń pọ̀ sí i. Èmi ò sì wò yí pé bóyá a lè dínkù sí i lórílẹ̀‐èdè.
Àṣà lè mọ para wa.
A lè mọ para wa. Bóyá kí wọ́n sì ká wa díẹ̀, irú àwa yìí, bóyá kí wọ́n kó àwa lọ òkè òkun. Tó bá jẹ́ wípé torí kò sí ìrètí wípé á dínkù lórílẹ̀‐èdè yìí, kí wá ní ọjọ́ ọ̀la, kí ni ìrètí ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè
Àwọn èèyàn máa bímọ
pé ibo Gan tiẹ̀ lórí ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè, ibo ní ló tiẹ̀ ń lọ?
yìí? Ní lọ báyìí.
Ṣe rí àtọkùn, tábà ní kí n wò bí ẹ ṣe sọ pé a máa bímọ sí ni àti ètò ẹ̀kọ́, ṣe rí, èmi rò pé tíjọba bá lè inculcate ohun tí a mọ̀ sí compulsory entrepreneurship. Hàn pé nígbà tí mo wà ní school báyìí, a máa ń ṣe borrow courses o. Àwọn course kan tẹ́ pé ẹ gbọ́dọ̀ borrow, ẹ gbọ́dọ̀ borrow. In fact, JIPLES course ni o, ṣùgbọ́n tẹ́ bá fail ẹ̀ graduate.
Bẹ́ẹ̀ ni, ẹ máa rí àwọn iṣẹ́ zero unit.
Ẹ ṣe kò hard mọ́ GP yín o.
Ṣùgbọ́n kò ṣe má ṣe ni.
Ẹ ṣe, ṣùgbọ́n tẹ́ ẹ bá pass ẹ̀, atọ́kùn, ẹ lọ bì kankan.
Kò lọ ibì kankan.
Ẹ mọ̀ pé ìtumọ̀ àbí àǹfààní àwọn borrow course ni pé kí ẹ lè ní òye nípa
nípa ẹ̀.
Nípa rẹ̀.
iṣẹ́ yẹn. So bí a ṣe lè merge population má ètò ẹ̀kọ́ ni pé tí wọ́n bá lè kàn nípa ẹ̀rí pé ní ètò NYSC báyìí, wọ́n ti ṣe, wọ́n pè kàn ní Saheed, ẹ ṣe.
Saheed. Skill acquisition.
Saheed Pé èmi wá ń rò wípé, ah, NYSC platform ìgbáyé gbádùn ni. Ah, àwọn èèyàn lè show commitment sí Saheed tẹ́ ẹ sọ yìí.
Ọlọ́sẹ̀ 3.
Ká lọ CDS, ká ṣe eré, ká rẹ́rìn-ín, ẹlòmíì gan ò lọ ká kàn ṣe lọ ló gọọmẹ̀ntì kan.
Ẹlòmíì gan ń lọ.
Ṣé ìgbà lẹ́yìn kí wàá kọ́ṣẹ́ kan lóṣù 3? Ṣùgbọ́n tá a bá fi sí curriculum wa ní higher institution pé compulsory from part one to part 30 o, bí a 30 lẹ́fẹ̀ẹ́, bí a part 30 lẹ́ ń lọ, it's a compulsory course. Course yẹn dẹ̀ wí pé ó máa pọ̀, ó máa jẹ́ option. Tó bá jẹ́ aṣọ rẹ̀ lẹ́ máa mú ní part one,
ó ṣe tó fi parí ni.
ò lè máa mú parí. So a máa lọ bí a part one ni o, wọ́n kọ́ yín bẹ́ẹ̀ ṣe ń fi òwú sí needle, abẹ́rẹ́ òní part one. Bí a part one second semester, bí a ṣe ń Tẹnu machine.
Tẹ máṣíìnì.
Part two second semester, bí a ṣe ń bẹ aṣọ. Part two second semester, bí a ṣe ń wọn èèyàn, débi pé tí a fẹ́ rán aṣọ, ẹ ò ní gbé ibi tó yẹ kó wà mí sọ́rùn. Òní part two second semester. Fourth semester part three, bí a ṣe ń jọ ní apá mọ́ ibi báyìí, bí ó ṣe ń dúró. Second semester
Part three.
Part three.
Part three, bí a ṣe ń fi line
Sínú aṣọ.
Sínú aṣọ, bí a ṣe ń ṣe gbogbo ẹ̀, bá a ṣe ń pu pleating. Ọmọ tẹ́lọ̀ ni mí, ẹ̀rọ pé báwo mo ṣe mọ gbogbo kìnìyàn tẹ́lọ̀ níyà mi o, bí a ṣe ń
Mo sì ní màá béèrè ni.
Tí ò ní dàbẹ̀ pé what I order for
versus what I got tí mo béèrè rè tó gbé wá rèé.
Mo sọ pé ẹ mọ̀ pé ọmọ tẹ́lọ̀ ni mí dáadáa o.
Tọ̀.
Ìyẹn ní part three second semester. Then part four, bí ẹ ṣe lè wá gba iṣẹ́ fúnra yín, confidence ti wà pé mo lè gba iṣẹ́ fúnra mi.
Mo ti lè dáràn.
Tí gbogbo ẹ̀ bá wà ń bẹ, àtọ́kù, tí ẹ bá kàwé tán, certificate yín, ẹ file ẹ̀, ẹ gbé síbì kan, ẹ ṣí ṣọ́ọ̀bù yín, ẹ kọ orúkọ sí, ẹ ṣe gbogbo ẹ̀, iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn o. Lecturer tó kọ́ yín gbà yẹn,
Yóò wá gbéṣẹ́
Agbéṣẹ́ wá.
ẹ rán aṣọ ẹ̀, gbogbo owó tí ẹ pa sílé ẹ̀kọ́ yẹn,
wá.
Ẹ máa gbà padà.
Bíìsì ibẹ̀ á wá.
A san bẹ́ẹ̀.
Ẹ bu owó lé tó ẹ pé ara á balẹ̀. Ẹlòmíì tó bá fẹ́ ṣe irun dídì ló fẹ́ ṣe, gbogbo kíní wọ̀nyí máa wà níbẹ̀ fún ènìyàn. So ńgbà tẹ́ bá ń parí, kò wá ní sí pé kò síṣẹ́ mọ́ o. Ìjọba nígbà yẹn tá a fẹ́ ṣe program fún a fẹ́ kọ́ àwọn ọmọ bá ṣe ń ṣe school accession yìí o, ẹ̀yin gan níjọba tún kọ̀wé sí. Letterhead paper governor la máa rán to the so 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 fashion house: we want to employ your service for the period of 6 months to train people in our state.
Tọ́.
Ẹ mú iṣẹ́ máa parí.
Lóòótọ́ ni. Ṣé wá rí àlejò wa, ká wá fi ṣí wípé bí ètò ẹ̀kọ́ ṣe wà báyìí, ká sọ pé bí ọdún mélòó kan sísìn, báwo lẹ ṣe lérò pé, ṣé ẹ lérò pé yóò dá sí ni àbí yóò dá gẹ́gẹ́ sí ni?
Ṣe rí Atọ́kùn, tí a bá ń tẹ̀síwájú pẹ̀lú bí a ṣe mú ètò ẹ̀kọ́ yìí, ó ṣeé ṣe ká má fi ẹ̀kọ́ lẹ̀ fún àwọn ọjọ́ ọ̀la tó ń bọ̀ o. Tẹ́ bá wo àwọn tó ń migrate lọ sí òkè òkun lọ kà, àwọn èèyàn jápa jápa ló ń ṣẹlẹ̀ báyìí.
Jápa ni o.
Hey, àwọn tẹ́ bá wo àwọn tó ń fill application pé wọ́n fẹ́ lọ kàwé ní òkè òkun, atọ́kùn, ẹ wo ìgbà tí ọ̀rọ̀ Ukraine àti Russia ṣẹlẹ̀, ẹ wo ọmọ wa tó ń kàwé tá lọ kó wálé.
tó Wálé, bẹ́ẹ̀ ni.
So tá a bá mú ẹ̀kọ́ ní ọ̀kúnkúndùn, atọ́kùn, ó ṣeé ṣe ká tún máa fowó ra àwọn èèyàn wá kàwé ní orílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn èèyàn fẹ́ kúrò torí pé ètò ẹ̀kọ́, and then àwọn ìjọba ò fún wa ní, wọn ò fún wa ní reflection pé ètò ẹ̀kọ́ máa da. Nígbà tó máa ń kó ọmọ wọn lọ òkè òkun, kí ni ìtumọ̀ ẹ̀? Ó túmọ̀ sí pé ẹ̀wọ́ ẹ̀gbẹ́ ni a ò rí ọjọ́ ọ̀la tí ó dáa fún ètò ẹ̀kọ́ nígbà yìí o làwa fi ń kó àwọn tiwa lọ sí òkè òkun.
Lórílẹ̀-èdè yìí. Òkè òkun.
So ohun tí ASUU dẹ̀ wá ń sọ nìyẹn o. Sọ pé ASUU ò jà fún àpò ara wọn o. Wọ́n ń jà wípé ètò ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ kí a mú ní ọ̀ kó lè wà competitive. Ṣé ẹ rí, mo ti ń sọ, mo dẹ̀ ń sọ, tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá kàwé, bí a ṣe mass com, tí ẹ̀yin méjì bá kàwé ní òkè òkun, tèmi bá kàwé lólẹ̀dẹ̀ Nàìjíríà, tí a bá mú CV wá sí Kaftan, wọn á kọ́ gbà yín o.
Bẹ́ẹ̀ ni.
Mo ń sọ òkodoro ọ̀rọ̀ fún
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀ tó kàwé lókè òkun ò tiẹ̀ mọ̀ tẹ́ni tó kà ń bí.
bí ò tiẹ̀ mọ ohun tí mo gbà, tá a bá submit CV wa sí iléeṣẹ́ yìí pé àwọn náà fẹ́ pẹ̀lú àwọn broadcasters àbí presenters yìí o, pé wọ́n rí òkè òkun yẹn, tèmi sì máa wà, wọ́n á ní wọ́n á pè mí padà o.
Pé òkè òkun ló ti kà á.
Wọ́n á ti mọ̀ pé àwọn ilé wọn rí ìrírí tí ó yanrantí pé ẹni ASUU strike, ṣé ó tẹ̀lé jẹ́ kó cover syllabus báyìí? Ẹ pé tẹ́ bá wo nǹkan tí ASUU president wọ́n wáyé pé ok o, ẹ fẹ́ ká wọlé àbí ẹ fẹ́ san gbèsè tẹ́ jẹ wá, a ò ní padà sí 2021-2022 academic session o, pé a máa bẹ̀rẹ̀ ní ok session yẹn wá ń kọ́ báyìí, báwo làwọn ọmọ ṣe fẹ́ mọ̀?
Tó fẹ́ ṣe é.
So ṣe rí i pé àwọn èèyàn wá ń fi orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ sí ọ lọ sí torí pé ètò ẹ̀kọ́ wa ti ń da hẹ̀rẹ̀ ní ẹni mélòó ló dẹ̀ lè lọ sí private University?
Orílẹ̀-èdè yìí. Yunifásitì. Ẹ ṣe wá rí lẹ́nu lọ́lọ́ yìí, ó nígbà tí wọ́n sọ̀rọ̀ tí mo tiẹ̀ ń gbọ́ lórí rédíò ni mo ti ń gbọ́ ní ọjọ́ ọ̀hún, tí wọ́n sọ wípé lórí ọ̀rọ̀ pé ASUU daṣẹ́lẹ̀ kíní kan kíní kan, lèèyàn kan wá má bàa wá wípé tọ̀ lọ́wọ́ ìbáyìí, bóyá kí gbogbo òbí máa fi ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá ran ìjọba lọ́wọ́ lórí pé bí àwọn ọmọ ṣe jókòó sílé, pé torí tàwọn ọmọ náà ni. Ní ìwòye tiyín, ṣọ́nà àbáyọ gan-an nù?
Ṣe rí, atọ́kọ̀, ẹ̀ mọ̀ bínú, ọmọ pé kan pé èèyàn ò lè fowó ra ẹṣin kó tún fowó ra ìyàgò lọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Àsanwó ìfà lórílẹ̀ Nàìjíríà, ẹ ti máa bẹ̀rẹ̀ láti common entrance táwọn òbí ṣe sanwó nìyẹn o. Ẹ sanwó common entrance, ẹ sanwó exam school, ẹ sanwó WAEC, àwọn kan sanwó NECO.
Ẹ tẹ̀ sọ̀rọ̀ owó àga gan.
Owó àga.
Wọ́n gbé àga lọ, wọ́n rà gbálẹ̀.
owó ìgbálẹ̀, owó PTA, ẹ sanwó UTME, ẹ sanwó gbogbo ẹ, ẹ san.
Bẹ́ẹ̀ ni, tissue paper.
In fact, àwọn tún pè kan ní offer of admission, pé wọ́n fún mi láì admission, màá tún sanwó.
Ó tiẹ̀ ti ní iye kan tó ń san gan fowó ohun tó ń pè lówó school nílé ìwé ìjọba.
Ilé ìwé ìjọba. Wọ́n á tún wá máa fowó support ìjọba again àbí nígbà tó máa parí tí ò níṣẹ́ tán, ẹ̀ tún máa fowó bọ́ ọmọ o.
Ìjọba náà.
Ṣe rí, ìjọba ò gbúdọ̀ frustrate our parents o. Ìjọba ò gbúdọ̀ frustrate our students o. Àwọn pé bàbá Bọ́lá Ìgè pa òwe kan nígbà yẹn tí òwe yẹn ò lè work mọ́. Bàbá Bọ́lá Ìgè sọ wípé lólẹ̀dẹ̀ Nàìjíríà pé àwa nìkan la rí pé tán bá ti wá sun ògiri eléyìí tá a máa fi bojú ẹ̀yìn, pé àtúnwọ́n máa wá ọ̀nà láti lù ú sí.
Ta tún fi máa mórí wọbẹ̀.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ sí o. So bó ṣe wá ń rí nìyẹn, ẹ mọ̀ pé ìgbà kan, ẹ mọ̀ pé àwọn olórí ẹ̀sìn tiẹ̀ ṣèpàdé pẹ̀lú àwọn ASUU pé ọ̀nà ẹ̀kọ́ yìí, báwo la ṣe lè. So ó wá ti wá ń da ètò ẹ̀kọ́ lẹ́ẹ̀dẹ̀ Nàìjíríà tó wá dàbẹ̀ pé kò tiẹ̀ já mọ́
nǹkan kan mọ́.
Ẹ ti mẹ́nu bà
Ó ti wá di
Mo fẹ́ kẹ́ ẹ bá wa ò nílé béèrè wọn kó tó di pé wọ́n wàá fi ẹgba lé wa bọ́ta ń bí.
Ó ti wá
Ẹ ti mẹ́nu bà àwọn ọ̀nà àbáyọ pé bóyá kí wọ́n mọ̀ kan àwọn sẹ́kọ̀ kan ní kàn pa.
Nípa,
Kí tún ní àwọn ọ̀nà àbáyọ míì ní ìṣẹ́jú péréte?
Ọ̀nà àbáyọ míì tún wá ní wípé àwọn iṣẹ́ tí à ń ṣe ní yunifásitì gan, ibo la ti fẹ́ lò wọ́n?
Tọ̀.
Láyé àtijọ́, àwọn courses yẹn, they are well explicit. O àwọn courses kan wà bẹ́ẹ̀ pé mi kó bá yẹ pé mò ń tàbùkù fún àwọn tó ń ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga o.
Tọ̀.
Ẹ béèrè pé ẹ̀kọ́ tẹ̀ ń ṣe, ibo lẹ ti fẹ́ ṣiṣẹ́ lẹ́ bá parí.
Tọ̀.
Ẹ̀gbọ́n ìbéèrè.
Ẹlòmíì gan.
Ẹlòmíì ò.
Ẹ̀yin ẹ kàn béèrè pé ẹjọ́ course tẹ̀ ń study.
Ìwọ bá ṣe tán, bó ló ti fi pálí rẹ̀ ṣiṣẹ́?
Ẹ̀yin ẹni ìwé
Ní ó bá di àmọ́ wò mí mọ̀ wò ọ́.
Náà ní
Ẹ̀yà ara ilé ẹ̀wò ilé rẹ́rìn. Kódà ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló ṣì wà lọ́kàn mi, mo sì mọ̀ pé bẹ́ẹ̀ náà ló ń rúkì ní ọkàn Olúwa ṣèyí, ṣùgbọ́n ẹ̀ wọ́n ní pé àkókò báyìí kì í ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni, nítorí náà àkókò tí kò wà ní papamọ́ra ṣe rí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè, Ọlọ́run nìkan òun la lè rawọ́ ẹ̀bẹ̀ sí, torí a ti dà sọ́tún dà sósì, kò tiẹ̀ fẹ́ yé wa mọ́ gan, torí a ti sọ pé àṣà lè láàmú para wa kó tó di wípé a sọ wípé a dínkù tí ṣé ó fi lè ká gbogbo àwọn tí ó bá ń kẹ́kọ̀ọ́ gboyè. A sì lè ní kẹ́ ń bá fẹ́ bímọ kó mọ̀ ṣe kí ni kó má bímọ rẹ̀. Ọlọ́run Olódùmarè òun náà ni yóò ṣàánú wa, kọ́lọ́n sì bá wa kó sáwọn ìjọba nú káwọn náà mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lọ́kùnkúndùn. Ṣẹ̀ṣẹ̀ ráwọ̀ ọmọ náà tá à ń kàwé, Ọlọ́run ṣàánú wa. Àwọn òbí náà tán sì ń retí pé à ń gbọ́ ọmọ mi bá ṣe tán yóò wá tọ́ mi, kọ́lọ́n ṣàánú wa náà ni. Ọlọ́run yìí náà Òun láàmú ra ọwọ́ ẹ̀bẹ̀ sí. Ẹgbẹ́ àlejò wa, dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́. Ọpọlọ yín ò ní dọ́bà lágbára lọ́wọ́ Elédùmarè, ilé àtọ̀nà yín náà sì ní dàrú. Ẹ̀yin ará ilé, ilé àtọ̀nà tí yín náà ní dàrú. Àtèmi àtolúwa ṣèyí fún mi náà, ilé àtọ̀nà wa ò ní dàrú. Wọ́n ní kò kí ń dùn kó pọ̀, bẹ́ẹ̀ ni kò kí ń pọ̀ kó ṣe kí ni kó dùn. Ṣókí báyìí òun ni ọbẹ̀ oge. Wọ́n sì lówó ní ká jẹran pẹ́ lẹ́nu. Ṣe ẹ̀rọ òǹfà tó wà lọ́nà fún wa òun ni ò jẹ́ ilé tí tó yá títí di ọ̀la bọ́lọ́dùmarè bá fẹ́, gẹ́gẹ́ bí èmi ṣe mọ́ ń sọ, á tún mọ́ pàdé láyọ̀ àti àlàáfíà. Afọláṣayọ̀ Hamzat sì ní orúkọ tèmi. Olúwaṣèyí dágbére fún àwọn aráalé.
Ẹ̀yin ará ilé, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣẹ̀yìn tẹ́ ti bá wa jẹ́, a sọ wípé ẹ ṣé o. Ẹ ti gbọ́ gbogbo nǹkan tí àlejò wa sọ. Eléyìí tèmi tiẹ̀ rí dìmú ni wípé bó bá ṣe ń kàwé, wá iṣẹ́ ọwọ́ kan tó wọn fi gbà lẹ́gbẹ̀ẹ́. Olúwaṣèyí fúnmi ọmọ Ògùn tó yẹ lèmi jẹ́. Títí di ọ̀la tàtúmọ̀ pàdé, bólúwa bá fẹ́, bí Afọláṣayọ̀ ṣe sọ, èmi àti yín ni a tún pàdé láṣẹ Èdùmàrè.
Ẹ gbọ́, ẹ̀yin aráalé, àti èmi àti Olúwaṣèyí fúnmi àti àlejò wa là ń fi àkókò ìdágbére fún yín pé
ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìlára máa.
Kí ẹ wà Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Ilé ìtún
La máa rí pé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.